Amma fita ba?
Har da ƙaramin yarinya ma.
That one's are from that.
ALF Yorùbá TV.
Ẹ wo inú aginjù ńlá wo làwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì náà ń kó àwọn ènìyàn tá bá ti jí kó náà ń kó wọn lọ. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí wọ́n fi wọlé kó tó di àkókò ọ̀hún. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹja tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ó mà ti dójú ẹ̀ báyìí o. Níṣẹ́ ni àwọn agbébọn ti jí ìmáàmù àgbà àti ẹni tó jẹ́ síkírọ́rìtì kan àtọmọ rẹ̀ tán jí wọn gbé ní ìpínlẹ̀ Kwara o. Ọ̀rọ̀ ti dogun báyìí. Irú ìròyìn bẹ́ẹ̀ ní ti ìpínlẹ̀ Ondo, níbi táwọn agbébọn ti jí arábìnrin kan gbé níwájú ilé rẹ̀ lólùlù ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Àkúrẹ́. Ẹ jẹ́ kí n sáré dé ìpínlẹ̀ Delta báyìí. Àwọn ọlọ́pàá ti ṣàwárí ilé burúkú kan táwọn ọ̀daràn tó ti ń ṣe ìbọn fáwọn báńdíìtì, wọ́n sì ti tú ilé náà, wọ́n ti tú ká o. Èmi ò tí ì kú o, mo sì wà láyé, mo wà láàyè, ṣùgbọ́n àwọn agbébọn yìí tún béèrè fún owó ìtúsílẹ̀ mìíràn ni o. Agùnbánirọ̀ tí ìròyìn ikú rẹ̀ jáde pé àwọn agbébọn ti pa lẹ́yìn tán gba ránsọ́ọ̀mù tán, òun ló sọ̀rọ̀ sókè wípé wọ́n sì wà lókè pẹ̀. Lágbọn tó ṣèlú, Peter Obi ti gba káàdì ọmọ ẹgbẹ́ òṣèlú ADC báyìí, ó sì ti di ojúlówó ọmọ ẹgbẹ́ náà. Lẹ́yìn ọ̀hún ló bá àwọn ọmọlédè Nàìjíríà sọ̀rọ̀. Gbàgbó síworo síworo, ìlú méjì náà ti kógun ja ara wọn nítorí ọ̀rọ̀ ilẹ̀ ní ìpínlẹ̀ Adamawa o. Àwọn àwòrán méjì yìí ló ń ṣe àfihàn àwọn ènìyàn tó ti jí gbé ní ìpínlẹ̀ Kogi. Á ṣàfihàn rẹ̀ tó bá dásìkò náà. Àwa dúpẹ́, adúpẹ́ pé òkun lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò ń wá àwọn báńdíìtì tán fi inú igbó ṣe ibùgbé, àsìkò náà náà já sí àárín àwọn ènìyàn tán ti jí gbé ní ìpínlẹ̀ Niger, tán sì dóòlà ẹ̀mí wọn padà. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ yìí tí Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn pé ká mọ́ mu wá ṣùjùmọ́ máwòrán yìí tẹ́jú olólùfẹ́ wa kò ní sun yín, kò ní rí àwa náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi tí ò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù táwọn sísọ lójú eegun rẹ̀. Mo ló ti dójú ẹ̀ báyìí. Níṣẹ́ ni àwọn agbébọn náà jí ìmáàmù àgbà àti síkírọ́rìtì kan tó jẹ́ pẹ̀lú ọmọ rẹ̀ tán jí wọn gbé ní ìpínlẹ̀ Kwara. Ọ̀rọ̀ sì ti dariwo, ó ti dogun dọdẹ. Ìmáàmù àgbà fún ìlú tó pè ní Bàbá Ńlá àtẹni tó jẹ́ security guard kan pẹ̀lú ọmọ rẹ̀ lọ́kùnrin torúkọ tiẹ̀ ń jẹ́ Fàwáàsì, ó ní wọ́n jí wọn gbé lásìkò tó ń ṣe ìrìn àjò láti òpópónà Òkè Ọdẹ lọ sí Bàbá Ńlá, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, èyí lánàá ọjọ́ 8 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé àwọn tí ọ̀rọ̀ náà tó sojú wọn, tó sì ní ká fi orúkọ bo àwọn ní àṣírí, wọ́n sọ bímọ wípé ìmáàmù àgbà fún ìlú Bàbá Ńlá yìí àtẹni tó jẹ́ security kan tó jẹ́ security guard àti ọmọ rẹ̀ Fàwáàsì, ó ní wọ́n jọ ṣe ìrìn àjò ọ̀hún papọ̀ nínú ìtọ́sí ní àwọn agbébọn wọ́n dá wọn lọ́nà tó sì ti kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ báyìí. A kò tí ì ní ìròyìn kíkún lọ́wọ́ lórí ìdánimọ̀ ìmáàmù àgbà ọ̀hún àti ẹni tó jẹ́ security guard, ṣùgbọ́n ọmọ wọn náà pè ní Fàwáàsì, nínú tó sì ti dá ìbẹ̀rù bójú kalẹ̀ sọ́kàn ya àwọn olùgbé ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Irú ìròyìn tó farajọ eléyìí ní ti ìpínlẹ̀ Ondo, níbi táwọn agbébọn ti jí arábìnrin kan gbé ní iwájú ilé rẹ̀ lákùrẹ́ tí ń ṣolólu ìpínlẹ̀ ọ̀hún. Ẹ̀rọ CCTV kámẹ́rà wo ló ṣe àfihàn bí nǹkan ṣe rí lásìkò tí àwọn oníṣẹ́ láabi agbébọn tán jí arábìnrin kan gbé ní ọjọ́ 6 oṣù kẹta ní agbègbè tó pè ní òpópónà Ọ̀dá nílùú Àkúrẹ́ tí ṣolúlu ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àlàyé, níṣẹ́ ni àwọn èèyàn ti fi ẹ̀sùn kan gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Lucky Ayédàtiwa, ní kò pẹ́ kò pẹ́ tó sì ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán wípé kò sí tí ń jà sí ètò ààbò ní ìpínlẹ̀ Ondo láti gba ti ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀ táwọn agbésùmọ̀mí tó ti ya wọ ilé ìjọsìn. Onílàtọ̀ọ́dún náà lọ́hùn-ún kò sí ti ń já àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Ondo, ló wá mú kí àwọn ènìyàn ká máa fa etí agbádá tó jẹ́ gómìnà ọ̀hún ní Ká máa fa etí agbádá gómìnà báyìí wípé sẹ́yìn ti rí ń tẹ́ ẹ sọ o, níṣẹ́ ni wọ́n já àwọn ènìyàn gbé níwájú ilé wọn, àbí sẹ́nu gbótún ni àwọn èyí wà, àbójú ọ̀nà tí ò dáná gbà tí wọ́n fi rí wọn jí gbé ni. Fún ìdí èyí, wọ́n ti ń pe àkíyèsí gómìnà ìpínlẹ̀ Ondo láti tètè rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí arábìnrin ọ̀hún láì ní owó ìtúsílẹ̀ kankan tí wọ́n yóò san fún àwọn oníṣẹ́ láabi náà. Ẹ jẹ́ wọ́n sáré dé ìpínlẹ̀ Delta, níbi tí àwọn ọlọ́pàá ti ṣàwárí ilé burúkú tí àwọn oníṣẹ́ láabi ọ̀daràn tó ti ń ṣe ìbọn fáwọn agbésùmọ̀mí báńdíìtì. Agbègbè tó pè ní Emuhu, ìjọba ìbílẹ̀ gúúsù Ìka tí ń ṣe ìpínlẹ̀ Delta, ó ní ọ̀rọ̀ náà ló ti wáyé tí ọwọ́ pálábá àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó sì ti ṣẹ́gi, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wípé ọwọ́ tí arákùnrin tó porúkọ rẹ̀ ní Friday Ojeyi, ẹni ọdún 69, pẹ̀lú oríṣiríṣi ìbọn lára rẹ̀, ètò òǹkà rẹ̀ jẹ́ márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tá sì fi pápẹ́ òfin mu tán tẹ̀ níkùn dáadáa, òun ló jẹ́wọ́ ibi tí wọ́n fi ṣe ibùba wọn, tó jẹ́ ibi tá ti ṣe ìbọn ọ̀hún, tó sì lọ́ọ́ tà á fáwọn oníṣẹ́ láabi agbébọn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Delta. Báyìí náà sì wá lọ sí agbègbè Emohu, níbi tí wọ́n ti ṣe àwárí ibùba wọn tó fi ń ṣe ìbọn lọ́nà tí ò bá òfin mu. Wọ́n sì bà gbogbo ẹ̀ jẹ́ kó tó di pé wọ́n débẹ̀. Wọn làwọn tó kù tí wọ́n jọ ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀hún náà ti ná pápá bóra, tó sì ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, wọ́n ní láìpẹ́ láì jìnnà, àwọn yóò fi páńpẹ́ òfin mọ́ àwọn tó kù tán ná pápá bóra. Èmi ò mọ̀ tí kú, mo wà láyé, mo sì wà láàyè, ṣùgbọ́n àwọn agbébọn yìí náà tún béèrè fún owó ìtúsílẹ̀ mi o. Agùnbánirọ̀ tí ìròyìn ikú rẹ̀ jáde pé àwọn agbébọn ti ṣekú pa lẹ́yìn tó gba owó ìtúsílẹ̀ ránsọ̀mù lọ́wọ́ rẹ̀, òun ló ti sọ̀rọ̀ sókè báyìí. Agùnbánirọ̀ tán jí gbé ní àsìkò tó ń ṣe ìrìn àjò lọ́jọ́ sí, Musa Usman Abba, èyí tí wọ́n ti kéde ikú rẹ̀ wípé lẹ́yìn tán san mílíọ̀nù 10 náírà fáwọn oníṣẹ́ lábẹ́ ajínigbé tán gbé, níṣe ni wọ́n tó padà ṣe ikú pa arákùnrin tó jẹ́ agùnbánirọ̀ ọ̀hún, látàrí wípé wọn ò gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ àwọn ajínigbé ọ̀hún àti Abba fúnra rẹ̀. Lẹ́yìn bíi ọjọ́ 2 tán ti sanwó ìtúsílẹ̀, níṣe ni wọ́n wá kéde ikú rẹ̀ wípé àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ti padà ṣekú pa arákùnrin ọ̀hún. Kódà gan, wọ́n tún ti ṣe ìsìnkú rẹ̀ nílànà ti mùsùlùmí ní lẹ́yìn tí ìròyìn náà tó jáde. Àmọ́ lánàá tí ń ṣe ọjọ́ 8 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ó ní arákùnrin tó jẹ́ agùnbánirọ̀ ọ̀hún, òun ló ṣe bẹ́ẹ̀ ṣe fọ́nrán kan jáde síta o, níbi tó ti ń ṣe àlàyé wípé òun wà láyé, òun sì wà láàyè. Ìròyìn ikú òun tó ti ń jà rìnrìn káàkiri, bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ó ní ṣùgbọ́n àwọn oníṣẹ́ lábẹ́ agbésùnmọ̀mí ọ̀hún, ó ní wọ́n kọ̀ láti yọ̀ǹda òun, látàrí pé wọ́n tún béèrè fáwọn nǹkan míì gẹ́gẹ́ bí ohun ìtúsílẹ̀. Nínú ìtàn béèrè fún owó míì àti ọ̀kadà bàjáàjì méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó wá rọ àwọn mọ̀lẹ́bí àti àwọn orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ìjọba orílẹ̀-èdè yìí, pẹ̀lú bó ṣe jẹ́ wípé agùnbánirọ̀ ló ń ṣe tó sì ń sin èrú ìlú lọ́wọ́, pé ká dìde ìrànlọ́wọ́ fún òun kó tó di pé àwọn oníṣẹ́ láabi yìí wọ́n tún ṣe nǹkan tí kò bójúmu fún òun. Àwò fọ́nrán rẹ̀ wọn náà láwò yìí lójú mọ́máwòrán. Èdè Haúsá pọ́nbélé wọn ló fi sọ̀rọ̀ náà nínú ìta sì ti tú sí èdè abínibí wa tí ń ṣe tilẹ̀ káàárọ̀ òjìrè. Ó dágbọn òṣèlú báyìí. Peter Obi, ó ti gba káàdì ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, ó sì ti ṣe bẹ́ẹ̀ jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, ó ti ṣe bẹ́ẹ̀ gba káàdì, tó sì ti ṣe ìforúkọsílẹ̀ ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú ADC tó dáńtọ́ ní ìlú ní ìpínlẹ̀ Anambra. Níṣẹ́ ló wá rọ àwọn ẹgbẹ́ alátakò gbogbo àtọmọlẹ́dẹ̀ Nàìjíríà wípé kan ṣe bẹ́ẹ̀, kan fi ìgbàanú kan ṣoṣo kan fi ṣe ọ̀já, kan sì ṣera wọn lóṣooṣù ọwọ́ láti yọwọ́ kí là ń kó ìjọba tí kò bójú mu tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fà ní fọ́nrán ọ̀rọ̀ Peter Obi.
Register, obtain your card, and go
One side of what do that hippies About down.
online. We want to register as many Nigerians as possible. The election in 2027 will be Nigeria against bad leadership. It is not going to be against money. I assure you, election 2027 will be Nigeria fighting for justice.
Yes.
We want, because people will say, "Oh, Southeast wants this, Southeast." Southeast is part of Nigeria. Southeast wants to serve. Southeast, I'm sure, No other zone will claim to be more Nigerian than Southeast. Because every day you go into Nigeria, you see somebody from Southeast who has built his own house, he living there, he didn't go there for transaction to
Ẹ káàbọ̀ padà. Ìròyìn tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ó ti di gbàgbó woro sí woro. Ìlú méjì náà ti kógun ja ara wọn nítorí ọ̀rọ̀ ilẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ọ̀pọ̀ ẹ̀mí ti bọ́ ò, ọ̀pọ̀ sì ti fi ara pa. Ìlú tá pè ní Jọ̀bọ́ àti Bachman ní ìjọba ìbílẹ̀ Lamurde tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, ó ní wọ́n ti wà nínú èdè àìyedè ọjọ́ tó ti pẹ́ pẹ̀lú bó ṣe ń jà sí ọ̀rọ̀ ilẹ̀ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, Sulaiman Nguroje, ó ní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní ìròyìn náà jáde wípé àwọn ọ̀dọ́ tán wá láti agbègbè Jọ̀bọ́ yìí ni wọ́n tún ṣe ìkọlù sí abúlé tó pè ní Bajman, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle nínú èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tú gbogbo ìlú náà tó ti túká yánmọ́yánmọ́, tó ń kálukú sì ti ṣe bẹ́ẹ̀ sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ ọlọ́pàá, wọ́n ti lọ inú ìlú ọ̀hún láti ti rí dájú wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́, láti bí oṣù 6 sẹ́yìn náà ní ìlú méjèèjì yìí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní èdè àìyedè látàrí ọ̀rọ̀ ilẹ̀ tá ń jà sí láàrin ara wọn. Ìtàn ní òǹkà wọn tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé láti ìgbà náà, ó ní kò lè dín ní 30 lásìkò yìí, níbi tá a ti ráwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké. Àmọ́ gómìnà ní ìpínlẹ̀ Adamawa, Ahmadu Fintiri, náà ni ó ti kéde kónílé ó gbélé níjọba ìbílẹ̀ Lámúdé yìí láti lè rí dájú pé ètò ààbò tó péye àti àlàáfíà ó tẹ̀síwájú láti máa jọba. Àwọn àwòrán méjì tá a ṣe àfihàn báyìí, ó ní ṣe àfihàn àwọn ènìyàn tó tún jí gbé ní ìpínlẹ̀ Kogi. Àwòrán tí àkọ́kọ́ tí ń ṣe ti arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní, tí wọ́n pè ní pásítọ̀ olùṣọ́àgùntàn yìí náà jí gbé ní Bárékè Ẹgbẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà lọ́jọ́ 3 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Bákan náà ní ti ọ̀dọ́bìnrin tó ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀kọ́ rẹ̀ èyí tí wọ́n jí òun náà gbé ní ìlú Ẹ̀gbẹ́ lásìkò tó ń ṣe ìrìn àjò, tó porúkọ tẹ̀ ní Modúpẹ́ Blessing. Ètò ti mú kí ìbẹ̀rù kó túbọ̀ máa pọ̀ sí i lókàn àyà àwọn olùgbé inú ìlú Ẹ̀gbẹ́, ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà, pẹ̀lú bí ètò ààbò agbègbè náà bó ṣe forí sápán pátápátá. A máa dúpẹ́ o, adúpẹ́ pé òkun lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò ń wá àwọn báńdíìtì tán fi inú igbó ṣe ibùgbé wọn. Àsìkò ọ̀hún ganan jásà ni àwọn ènìyàn tán ti jí kó ní ìpínlẹ̀ Niger. Inú igbó tó pè ní Gauraka ní ìjọba ìbílẹ̀ Suleja tí ń ṣe ìpínlẹ̀ Niger ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣàwárí àwọn ènìyàn tán ti jí gbé pamọ́ sákàtà wọn láti bí ọjọ́ mélòó kan. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, lásìkò tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n tọpinpin àwọn oníṣẹ́ láabi báńdíìtì tán fi inú igbó ọ̀hún ṣe ibùgbé, ó ní wọ́n wá já sí àárín àwọn ènìyàn níbi tán kó wọn pamọ́ sí, àwọn tán ti jí gbé ní ìlú ní ìpínlẹ̀ Niger ọ̀hún. Wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Bákan náà tó bá ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì táwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ọ̀hún tí wọ́n ń rí lò ní inú igbó náà tí wọ́n bà á jẹ́. Ọlọ́ọ̀bọ tí ni wọ́n fún wa ní fọ́nrán rẹ̀. Àmọ́ kó tó di àsìkò náà, ẹja tún lo àkókò yìí láti fi kí gbogbo ẹ̀yẹn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tẹ̀ ń dúró tì wá, tẹ̀sí ń ṣùgbà wá lórí ìrànlọ́wọ́ tá à ń tọrọ fún ọ̀kan lára wa, Ọlátẹ́jú Ọlátẹ́rù, tó ní ìpèníjà àìlèfẹsẹ̀ rẹ̀ méjèèjì ni látàrí bí àìlera rẹ̀ bó ṣe lé góńgó sí i. Ẹ̀ta àṣìṣe lálàyé pé òkè òkun lọ́hùn-ún náà fẹ́ gbé lọ láti lọ́ọ́ rí ṣe iṣẹ́ abẹ fún un. Àwa ń béèrè fún ìrànlọ́wọ́ síwájú àti síwájú sí pé ẹni tó rí bá ṣẹ́gi ọlà fún láwùjọ, ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde ìrànlọ́wọ́ sí ọ̀kan pàtàkì lára wa. Ìtọ́ náà jẹ́ agùnbánirọ̀, ó sì jẹ́ ọmọ òrukàn pọ́nbélé, kò ní níwá, kò ní lẹ́yìn, onìkan náà ní dá ìgbé ayé rẹ̀ ló ń dá ṣe. Àmọ́ lásìkò yìí agara ti dà, ó sì nílò ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àmọ́ lórí o. Èdùmàrè ò ní gun ẹnì kọ̀ọ̀kan wa, kò ní gun wa nípa títí di ìgbà tátùjọ máa pàdé. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn fọ́nrán náà.
Amma fita ba?
Har da ƙaramin yarinya ma.
That one's from that day.
Twice. Ya ga wannan da victim ɗin ne sun sha wahala ba. Amini dai.
Where is he?
Shine wanda ya Oh, shine wanda ya mana hanya?
Okay, he's at home. What's your name?
Ga mata ka.
Angel. My God. Kaduna Road, okay. Ka san ya Kaduna Road.
Okay.
Bring her here.
It's okay, kai. Ina zuwa mana.
ALF Yorùbá TV.